Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ìjì apá kejì. Kí á tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button fún àǹfààní láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wà kò ní fọ́ láṣẹ Èdùmàrè, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ìjì apá kejì. Mo lérò pé púpọ̀ lára wa ti wo fíìmù Ìjì apá kìíní. Fún àwọn tí kò bá tí ì wo eré náà, ẹ jọ̀wọ́ ẹ gbìyànjú láti lọ wò ó lórí Òkìkí Premium TV. Àwọn ló ń ṣò fíìmù yìí lórí YouTube channel wọn. Ẹ jọ̀wọ́ ẹ gbìyànjú láti lọ wò ó nítorí eré náà ládùn gidi gan, ó tún lóyin pẹ̀lú. Ṣùgbọ́n lónìí, a ó máa sọ̀rọ̀ nípa òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Ìjì, nítorí àwọn òṣèré ńláńlá, àwọn òṣèré jàǹkànjàǹkàn, àwọn ni wọ́n kópa nínú eré yìí. Ta ni òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí nínú eré yìí, ẹ jọ̀wọ́ ẹ tẹ orúkọ òṣèré náà sínú comment section àti ìdí kan pàtó tí ẹ fi nífẹ̀ẹ́ rẹ̀ kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Tó a kò ní rí jù báyìí lọ lónìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button fún àǹfààní láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Kí Èdùmàrè kí ó ṣọ́ wa di ọjọ́ mìíràn, ọjọ́ ire.